Ẹ̀yin ọ̀dọ́ tiwa ní ìtúnú rẹ̀ ṣe ìjírà lọ bí kọ́bọ̀ ọmọ tún jẹ owó mọ́. Ọ̀gẹ̀dẹ̀ ni ẹ kó fún wọn. Gbogbo yòówù tẹ̀ ń réèkì jọ ní tẹ́jọ́ ń kó wá fún yín ní tọ́bọ̀ ń kó wá fún yín ní tí wọ́n ń pọ̀ kalẹ̀ fún yín ní ẹ máa wọ Ọlọ́run, ẹ da gbogbo ẹ lẹ̀ náà ní kò sí kan tẹ́ ẹ mú lọ. Àbá wọlé ń ròyìn ìyàwó ẹlòmíín ti ń wínú bọ́ọ̀ ọ̀dà lọ́dọ̀ ìyàwó, ọ̀dà lọ́dọ̀ àwọn ọmọ. Ìwọ wọn gé máìkì lé lọ́wọ́ lọ́n sọ̀rọ̀ ìjírà yìí. Gbogbo ìyàwó ìyàwó lọ gbà tán. Ìwọ náà ṣe ìjírà, bẹ̀rù Ọlọ́run bó ti ń kíbò sí ẹ bẹ̀rù Ọlọ́run fàyè, ìwọ náà bẹ̀rù Ọlọ́run. Ẹ sáré kọ́ yẹ wá, ẹ sáré kọ́ dáa fún wa, ẹ sáré tó lè kọ́ dẹ̀, ẹ sáré epo ní ohun tó ń gbé ló tún gbósùn kárù yìí nísìn. Ẹ rí kan ṣe ń bẹ̀, ẹ máa lọ wá sí ìjírà, ẹ máa fún wa lọ́lùdé ìjírà yìí náà tó ń gbọ́lùdé. Kí ni ń gbọ́lùdé lára yín ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórí wa gan? Gbogbo yín lẹ ní fìlà tẹ́ ẹ dé ń jẹ́ ìjírà nísìn. Ẹ sì lágbára tẹ ẹ wọ̀ tí wọ́n máa gbé ya welcome your excellency, excellency ibo tó nígbà tí ó tán, tó nígbà tí ẹ máa bọ̀ tí wọ́n ní sọ pé welcome yín sì lẹ́ sì mọ́ ẹ di fọ́mà, ẹ tiẹ̀ ti di fọ́mà látòdì tí ń sọ̀rọ̀ yìí lọ. Ìwé èkó òǹbí oyè, èkó òǹbí tá a fi ọ́ jẹ, èkó òǹbí tá a dìbò sí, òyìn tó ń fa ọmọ rẹ bọ̀ kọ́ ọmọ rẹ ní yóò tún máa ṣe lọ. Ẹ tiẹ̀ wá sọ, ẹ tiẹ̀ láàyè ìjọba Nàìjíríà wọ́n Ọlọ́run, irú ìlú wo ni Ọlọ́run.
Yọ̀ọ́yá gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa yááfi wọn fún Anabi Muhammad. Ọlọ́run bá kẹ́ àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Ọlọ́run bá kẹ́ bàbá wa Lájí àgbà, Ọlọ́run bá kẹ́ bàbá wọn ní wàásí àgbáyé. Ọlọ́run jọ̀ọ́ bá wa kẹ́ bàbá Lágége, bá wa kẹ́ bàbá Lágbàjì, bàbá wa Gbárídọ́mà, bàbá wa Mahíyà, bàbá wa Kòmbórí Karatu, bàbá wa Kòkòrò, bàbá wa Mahíyà, bàbá wa gbogbo àwọn bàbá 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 àfàǹtẹ̀gbá, àfa olóko ńlá, gbogbo wọn bẹ́ẹ̀, àfa wa ní báání, Ọlọ́run bá kẹ́ wọn, àfa wa pọ̀ kagi, àfa wa ńlẹ̀lá, bàbá wa Abdulrahman Salahuddin, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ gbogbo wọn, bàbá wa Abdulwahabi ńlẹ̀lá, Ọlọ́run bá kẹ́ wọn, gbogbo wọn tí wọ́n ti lọ yányá pátá, Ọlọ́run bá kẹ́ wọn, bàbá wa Sọfiyullah Al-Kamali, Ọlọ́run bá kẹ́ wọn, bàbá wa Ahmad Ọláyíwọlá Kamal, Ọlọ́run bá kẹ́ wọn, bàbá wa Abdullah Sultan Kamal, Ọlọ́run bá kẹ́ wọn, bàbá wa General Abdulrasheed Kamaluddin, Ọlọ́run bá kẹ́ wọn, gbogbo àwọn tí wọ́n ti lọ pátá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ọ̀dọ̀ ẹni kọ̀ọ̀kan àwọn náà, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, àwọn tí wọ́n ń bẹ ní tẹ́lọ gbà, àwọn tá a ṣiṣẹ́ ń kọ̀lé, àwọn tá a ṣiṣẹ́ wájú ta, àwọn tí wọ́n sunlé, àwọn tí wọ́n sùn lùmí, Ọlọ́run bá kẹ́ gbogbo òkú mùsùlùmí. La ilaha illallah. Ó fi dórí àfa wa dáadáa ni Abu Sufyan Sheikh Lukman. Ọlọ́run mọ́sà bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀, Ọlọ́run bá wa yáàfẹ́ ẹ̀. Dákun Ọlọ́run, gbogbo ń tọ́ dálẹ̀, Ọlọ́run bá wa mójútó, mọ́jọ́ bàjẹ́ Ọlọ́run. La ilaha illallah. Àwọn tí wọ́n bí àfa wọn wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn, àwọn àfa wọn Ọlọ́run bá kẹ́ wọn, àwọn ìyá ìyá tí wọ́n tara wọn kọjá wáyé, Ọlọ́run bá kẹ́ wọn, àwọn bàbá bàbá tí wọ́n tara wọn kọjá wáyé, Ọlọ́run bá kẹ́ wọn. La ilaha illallah. Bisimilahi kul huwa Allah.
Bismillahir Rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Báyìí náà ni aṣàdúrà fún bàbá wa ọlọ́lá ọba Olúlọrin, Ọlọ́run dákun bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run má pa bàbá wa ọba lẹ́kún, má dààmú bàbá wa ọba, má wàhálà bàbá wa ọba, má fìtínà bàbá wa ọba, má bàlújẹ́ mọ́ wọn lérí. Ọlọ́run fi bàbá láyà balẹ̀ fún lòfìlú láyà balẹ̀ fún bàbá wa ọba Ìlọrin àti gbogbo àwọn bá ń gbọ́lá àwọn ìmáàmù àgbà déédéé gbogbo bẹ́ẹ̀ àmọ́ àkàrí. Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Olúwa wa, àwa fi bàbá wa fi olú, àfi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run bá wa tọ́jú bàbá fi olú, gbogbo okòwò bàbá fi olú, Ọlọ́run ti pọ́n falùbáríkà sí.
Àmín. Àmín.
Ọlọ́run dákun, gbogbo tí bàbá dáwọ́ lé, Ọlọ́run jẹ́ ó lábàyọrí.
Àmín.
Èyí tó ti lábàyọrí, dákun Ọlọ́run má dànù, má sì jẹ́ jóná.
Àmín.
Wàá jẹ́ káyé àwọn ọmọ bàbá fi olú ó dáa ju tiwọn lọ.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọlọ́run àdúpẹ́, bá wa kí anabi Muhammad
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa gé anabi Muhammad Ọlọ́run bá wa yááfi anabi Muhammad Àtàwọn ìyàwó ẹ̀, àtàwọn ọmọ ẹ̀, àtàwọn sàhábà, àwọn almuhajirun, àwọn ansar, gbogbo àwọn tó bá nàbí jíṣẹ́ jìyà lórí bí Islam ti dà lónìí fún wa ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, Ọlọ́run bá kẹ́ wọn papọ̀ mọ́ anabi Muhammad.
sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. Àmín.
Bisimilahi kul huwa Allah.
Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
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 Abẹnú ìjìrá. Ìjìrá yìí Kìí ṣe ká wá máa sọ̀tàn, ká sọ̀tàn sọ̀tàn. Ẹni tó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ ka ìtàn ìjírá, kó lọ ra tírà, kó lọ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run kó gbọ́. Èwo ni ọ̀wà múlò ń bẹ̀ ntí ìjírá kọ́ wa. Ó Ọlọ́run o, mọ́sá sàlékún kẹ́ àlékún gẹ̀fà nàbì.
Àmín.
Ànábì má dààmú lórí kí Ìsìlámù ọmọ tó di ntọ́da yìí, nítorí ọ̀rọ̀ Ọlọ́run, bọ́lọ́run ti ń jẹ́ ní, bọ́lọ́run ti rí ní, bọ́lọ́run ti fẹ́ ní. Torí ẹ̀ náà lànàbì fi kàn dààmú lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ gan, àwọn tó súnmọ́ àtàwọn aráàlú. Torí ẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Ashabul Janna ní gbogbo bí ẹ lè wà, wọ́n mọ̀ lè fa ìzúnà kọfà wa náà sínú ẹni tí ó jèrè. Ọlọ́run o, àlìjánná láti wọ̀ kò rọrùn o, kò rọrùn. Àfẹnutọ́ bí ó sún rẹ̀ mọ́lọ́run, gbogbo ntọ́lọ́run ní a máa ṣe, ó ṣe ìjìra lọ bí ntọ́lọ́run ní a máa ṣe, ó kú òun bẹ́ẹ̀, ó ti bọ́ mi ntọ́lọ́run ní a máa ṣe. Ikú òun bì kan bọ́ọ̀bì kan ntọ́fà ntòmí ìjìra ń dání náà nù ni. Ọlọ́run àwa bẹ̀ ọ́ kí wọ́n léèyàn kú ònú ìlú ẹ̀, ìlú bàbá ẹ̀, nítorí tọlọ́run, kó sì máa wẹ̀yìn, kó sì máa lọ. Ta ni àwọn àjọ ànábì? Ta ló tó ànábì?
Sallallahu alayhi wa sallam.
Gbogbo níta ànábì fi gbogbo ìgbésí ayé ara rẹ̀ ṣe. Ọ èwo lé adébẹ̀ tá a rí pé ilé yìí 30 lé yìí ànábì ló kọ́ kalẹ̀, 100 pẹ̀tẹ́ẹ̀sì yìí ànábì ló kọ́ kalẹ̀, ó sì tó kó ṣe bẹ́ẹ̀. Àmọ́ tọlọ́hun lànábì gbajúmọ̀ pé àní tọlọ́hun yìí, iṣẹ́ Ọlọ́hun yìí, ntọ́lọ́hun fẹ́ ni, ìrìn tọlọ́hun fẹ́ ni, ìwà tọlọ́hun fẹ́ ni, àníyàn tọlọ́hun fẹ́ ni, ìṣesí tọlọ́hun fẹ́ ni. Ẹ wo lérí tí wàhálà dé náà ni. Kọ́lọ́hun tó wá pé máa lọ, máa lọ. Gbogbo àwọn ọdún wa tá a máa ṣe, à ń ṣe mọ́lídì ni, à ń ṣe nǹkan kan ni, a máa dunnú, a máa sọ̀rọ̀ ànábì, a máa rẹ́rìn-ín. Àmọ́ ìjírá ìnira lòún mú dání. Nígbẹ̀yìn lọ́lọ́run wá ń bọ̀, lọ́run tí gbogbo ẹ̀ die down, Ọlọ́run wá sọ dídùnnú, ọwọ́ mẹ́rin wá. Ànábì wàhálà, ànábì dààmú. Ó bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ànábì rí ṣéégè tí ká jáde ńlù ni, máa lọ, Ọlọ́run ọba rẹ̀ tó dá ní kòndù. Ṣé yìí ń láàwí ni? Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà ṣe ìjírá. Irú ìjírá wo? Ẹ̀ kúkú ń lọ stadium, gbogbo state wọ́n ti máa ṣe, tí wọ́n lọ stadium, wọ́n gbọ́n tí wọ́n ń wí, àwọn àfóhùn ṣe wáàsí. Ńjọ́ wọ́n ti ń ṣe wáàsí ìjírá fún wa lórí ọ̀rọ̀ ìjírá yìí. Ẹ dákun, èwo ló yí padà ń bẹ̀? Èwo lẹ́yìn ìjọba wa yí padà ń bẹ̀? Èwo lẹ́ ń ṣe tẹ̀ ṣe mọ́? Ṣé ìnira lẹ̀ kó bá wa mọ́ ni? Àbí ìdẹ̀kùnlẹ̀ wa mú wa táwa ń pè ha ọ̀rọ̀ ìjírá yìí mọ̀ ṣiṣẹ́ lára àwọn ìjọba yìí. Wáàsí tí bàbá wa ṣe lánàá nù, wáàsí tá a fà kìíní ṣe lánàá ní stadium nù ni, òun wọn ti bẹ̀rẹ̀ sí ní múlò ni. Gbogbo nǹkan ló dowó, nǹkan lè sí náà ni. Ìjírá ọ̀hàn lára yín, ẹ̀ẹ́gàn wá ń jòkó tì wá ni. Àwa tálíkà Ọlọ́run náà ká pọ̀ jù. Gbogbo àwọn tó gbé nǹkan dání, ọ̀dà ẹ ṣe ìjírá ẹnìkọ̀ọ̀kan nù yín, bẹ́ẹ̀ bá lo ìjírá, àwọn owó tẹ́ ẹ jí kó ẹ kó lẹ̀. Kẹ́ ẹ pé a ẹ gbọ́ ìjírá yìí tọ́, àwa náà ṣe ìjírá o. Owó tí ń bẹ lọ́wọ́ tèmi ní 19 billion ẹni mọ̀dálẹ̀, 25 billion lọ́wọ́ tèmi ní tóun jí kó òun kó lẹ̀. Gbogbo ẹ̀yin, gbogbo bíi tẹ́ wà tí ẹ ti ń gbé tó Ashabul Janna humul faizuna, Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún yín.
Àmín.
À ń bẹ ní Diamond 88.7, your shining supreme station, ń bẹ̀ la wà yìí lẹ́tí ń gbọ́rọ̀ ìjìra yìí. Gbogbo ẹ̀yin ìyá ìyá tá a máa ń ṣàdúrà fún, Ọlọ́run ọba pẹ̀lú yín, àgbàgbé yín. Ọ̀rọ̀ ìjìra ìlú mùmúlẹ̀mí wa ni. Àníkàlùkù wa ó ṣe ìjìra. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ̀yin ìjọba wa, gbogbo ìjọba Nàìjíríà, ẹ ṣe ìjìra. Ẹ ṣe ìjìra lọ bí kẹ́ ẹ ṣàánú àwa mẹ̀kúnnù. Ẹ ṣe ìjìra lọ bí kẹ́ ẹ òṣìṣẹ́, ẹ jẹ́ wọn kẹ́ ẹ fún wọn lówó wọn. Ọlọ́pàá mi àní ẹ láti ya 2023 lòun ti rìtáyà, lòun ti gbà sinmi, wọn ò sanwó fóun dì sí i. Ìjọba Nàìjíríà, ẹ jẹ́ ìjìra lọ ọbẹ̀ òun náà. Ó níyàwó ọlọ́mọ, ó bímọ, ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn. Ẹ wá ní ẹ gbogbo ń tó yẹ kẹ́ ẹ ṣe, ìjọba Nàìjíríà àárí kan tẹ́ ẹ ṣe ń bẹ̀, àfi kẹ́ ẹ máa lọ kẹ́yìn àwọn kan bọ́ọ̀ta kí wọ́n máa tójú bọ gbogbo àkáǹtì alákáǹtì.
Wọn pé ìwọ ṣe lé ọ̀nà wo lọ gbà rí 250 million. Àwọn tí ẹ tó bẹ́ẹ̀ kẹ́ lọ wo àkáǹtì àwọn tó gbé yín bẹ́ẹ̀. Ike ń bolẹ̀ ti rí 350 billion, ń bolẹ̀ ti rí kẹ́ ẹ máa wá fà káyé ọ́ dá sí. Ẹ lè ṣerú ẹ̀. Ẹni tí wọ́n ń tajà tiẹ̀ jẹ́ẹ́jẹ́ tó ní 50 million, ẹ ọ̀daràn, ẹ lọ kojú bọ̀ ní àkáǹtì. Àmọ́ bí ẹ gbogbo kóòdì àkáǹtì alákáǹtì lẹ́mọ̀ tán. Ẹ̀yin kan lẹ́ ń ṣe irú iṣẹ́ yìí hùn. Ẹ̀yin náà ẹ gbàgbé pé ẹ ṣàkáǹtì tí náà wájú Ọlọ́run. Nínú sàárè lẹ́ ti bẹ̀rẹ̀. Torí ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe. Níjọ́ àwọn yẹn yín sí irú iṣẹ́ wọ̀nyẹn gbọ́dọ̀ pé Your Excellency, ẹ dákun, ẹ jẹ́ àkọ́kọ́ sọ àkáǹtì tiyín o fáyé o, torí wọn ó béèrè. Káàsì kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ńbọ̀ lẹ́yìn náà ti rí 550 billion tí ń bẹ nínú àkáǹtì yín. Iṣẹ́ kílẹ̀ ń ṣe, èló lẹ̀ ń gbà lórí ipò tẹ́ ẹ wà yìí? Ẹ béèrè yìí hùn. Ìyá òǹyà tí wọ́n ń ta bisikíìtì, ìyá òǹyà tí ń ta ráìsì, ẹ wàá lọ kojú bọnú àkáǹtì wọn pé ńbọ̀ lẹ ti rí owó tó tó báyìí, iṣẹ́ kílẹ̀ ń ṣe, ẹ san kínní, ẹ san kínní. Ọlọ́run ó bi gbogbo wa léèrè, kò sẹ́ńtọ́ bọ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó bi yín. Ẹ̀yin ẹ máa béèrè tiyín láyé, Ọlọ́run dúró dè yín, yóò béèrè lọ́wọ́ tiyín náà jọ́ tẹ̀ ní ìrìn kankan fi san. Ẹ ṣe ìjírá lọ bẹ̀, ntọ́ yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe ìjírá ìjọba Nàìjíríà kéjì ọmọ kówó mi mọ́. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ta ni ó sọ̀tàn fún yín? Ẹ ànábì pọ̀ nkíní àwa lọ tọ́ ìfù kí n ti yín bẹ̀ tọ́ ìfù kí n ti yín tẹ́ fẹ́ mọ̀. Abasa kìíní tí yín sí tẹ́ fẹ́ mọ̀. Ẹ ànábì wa kó nu hò, alátakùn wa tàwídì ẹ̀yìn àtàbà kí ni ti yín bì yín? Ntọ́ yẹ kẹ́ ẹran làwa ń sọ fún yín, ìtọ́ra wà la fẹ́ràn yín jù. Ìjọba Nàìjíríà, ẹ ṣe ìjírá lọ bí kéjì ọmọ kówó mi mọ́, kéjì omi owó. Àá ẹ wo orílẹ̀-èdè, ọ̀bọ ọ̀gẹ̀dẹ̀ ní jẹ àti mọ́ngòrò. Bọ́bá sì ya wọ̀bì kan tọ́ra àgbàdo, wọ́n máa ya ẹ̀ tí wọ́n máa fò mọ́ kíní àgbàdo ni wọ́n máa ya. Ẹ̀yin ọ̀dọ́ tiwa ní ìtúnú, ẹ ṣe ìjírá lọ bí kọ́bọ̀ ọmọ tún jẹ owó mọ́, ọ̀gẹ̀dẹ̀ ni ẹ kó fún wọn. Ẹ ṣe ìjírá lọ bí kọ́fíìsì ọmọ gbiná lójijì láì ṣe pé wọ́n ń tepo ń bẹ̀. Kí gbogbo àkáǹtì tá a fi béèrè pé owó tíjọ́ sí ń bọ̀ lọ́wọ́, owó 800 kìnnìkan billion ń bọ̀ lọ́wọ́, 19 billion ń bọ̀ lọ́sọ̀nù sí. Ẹ ṣe ìjírá lọ bẹ̀hùn, ebe ẹ lẹ́ lọ Mọ́kà, kí ẹ lọ ṣe Mọ́kà, ebe ẹ lẹ́ lọ túbá ni, ẹ túbá mọ́, ẹ ṣe ìjírá débẹ̀ hùn nù. Inú ìjírá la wà yìí, gbogbo tí ń jẹ́jọba, èmi ni mínísítà ni, èmi ni sínétọ̀ ni, èmi ni ọ̀nàrẹ́bù ni, èmi ni chairman local government ni, èmi ni vice president ni, èmi ni president ni, èmi ni governor, èmi ni deputy governor, èmi ni deputy kìnìkan, gbogbo deputy deputy yín àti gbogbo yín, èmi ni speaker House of Assembly nkankan. Ìjìrà ọ̀hàn lára yín, kò hàn lára yín. Sẹ́lù dẹrùn sára ò nílùú níta àmọ́ gbọ́ sáà mọ́ gbọ́. Ẹsẹ̀ ìjìrà lọ bí àwọn tí ń bẹ nínú igbó tí wọ́n ń dá ọkọ̀ lọ́nà lọ́sàn gangan tí wọ́n sì kó gbogbo kálukú wọnú igbó lọ, ebe ẹ̀ mọ bí wọ́n wà. Ẹsẹ̀ ìjìrà lọ bí kí ìbọn ọmọ dọ́dọ̀ wọn mọ́, ibi bó ní bá ṣe ń dọ́dọ̀ wọn. Ẹsẹ̀ ìjìrà lọ bí káwọn ọkọ̀ tuntun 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 tí ò sí nù ló sì wá wà nù igbó. Níbo wọ́n ti ń rí pẹtiróòlù, níbo wọ́n ti ń rí àwọn AK, níbo wọ́n ti ń rí gbogbo machine gun tó ń lò wọ́n ní. Àà ìjọba Nàìjíríà, Ọlọ́run ó bi kálukú léèrè. Ẹsẹ̀ ìjìrà lọ bẹ̀, ta ni ó sọ̀tàn fún yín? Ìtàn ìjìlá wo lọ hàn lára yín tẹ́ fẹ́ gbọ́? Ìyà ń jẹ ara ayé báyìí, ara ní aráàlú báyìí, ìdààmú bá aráàlú báyìí, a lè sùn káfíńrí lè sùn ká bá a gbọ́ kì á gbogbo kálukú ti ń délẹ̀ wáyé. A máa gbé ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run o, security wa náà là ń pè ní Ọlọ́run o. Ṣé ẹ̀yin kó security fún wa ni? Security ò lẹ kó fún wa? Ta ni ń sọ̀lù? Bẹ́ẹ̀ bá ń travel lọ nísìnyí, tẹ́ ń lọ nínú dájì, tẹ́ ń lọ nínú dájì, ọ̀dà kí n gbé ìtẹ́mi mọ̀. Bẹ́ẹ̀ ẹ máa lọ Jẹ̀bú Òde, bẹ́ẹ̀ bá dé Ìbàdàn kan yàsọ́nà Jẹ̀bú Òde, bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ọ̀nà inú igbó wọn ni tí ewé fi ọwọ́ kan ewé báyìí lókè ni, ẹ máa kan àwọn ọlọ́pàá àfa òpó náà kọ̀ọ̀kan lẹ́fì mọ́ kan ọlọ́pàá òpó náà kọ̀ọ̀kan. Ẹ jẹ́ aago 6 àbọ̀ olù lásìkò táwọn ará bí ọ̀bọ̀ ọ̀ta gan, ẹ ní bá ẹnìkan níbẹ̀ wọn bí wọ́n ti pọ̀ tó ń bẹ̀ tá n kàn wọ́n títí dáfídé Jẹ̀bú Òde ni, ẹ ní bá ẹnìkan kan mọ́. Ẹ ṣe ìjírá lọ bẹ́ẹ̀, ẹ ṣe ìjírá lọ àwọn tẹ ẹ kó sójú ọ̀nà rìn náà níyàwó wọn lọ́mọ wọn òmíì níyàwó ní bàbá pẹ̀lú. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ẹ̀yin ìjọba wa, à ń ṣe wá sí ìjírá fún yín lónìí nù ni. Èé ṣe tọrọ wá ń rí báyìí.
A sì tún fọlọ́run bẹ̀ yín, àfinú oṣù tá a wà yìí bẹ̀ yín o. Ẹ dákun, gbogbo bí wọ́n ti ń jagun lónìí o, Ọlọ́run mọ́sàbá wa dá ogun náà dúró.
Àmín.
Ọlọ́run wọlá pé wọlá lágbára tí ọ̀sá gbára kan tó jọ tiẹ̀, mọ́sàbá wa pẹ̀tù sí wọn nínú Ọlọ́run.
Àmín.
Bá wa dá dúró.
Àmín.
Ẹ dákun, abẹ̀yìn ni, àfinú oṣù ìjírá ibẹ̀yìn o, ẹ má dá sí o. Ọlọ́run ò ní kó bá yín, kò sí púlẹ̀nì ìjà kankan tá a ní o, a ní nǹkan ìjà kankan o. Ẹ ṣe yíra lọ bí kẹ́ ẹ kó gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti kàwé tí wọ́n lọ́pọlọ, ẹ kó wọn jọ sínú káàmpù kan, ẹ máa sanwó fún wọn, ẹ ọ̀ya kálukú yín pẹ̀lú tẹ́ ẹ kà, ẹ máa ẹ ti ẹ ṣe nǹkan ogun kan wò káwò, ẹ máa practice ẹ afẹ́ wo nǹkan ogun. Ẹ máa ẹ wo China, ọmọ ń ṣe tractor, ń sì ń ṣe, ń sì ń ṣiṣẹ́, ń sì ń tẹ̀ lóòótọ́, ń sì ń bu yẹ̀pẹ̀, ń sì ń dà á lẹ̀. Ọmọ ń ṣe gúdòsà, ń sì ó practice ẹ̀ náà nípa àwọn òrí kan ṣe níyì. Àfi kéjù ọ wọlé kókó gbogbo owó mi, àfi kọ́bọ̀ ó kò lérí igi kọ́ wọnú ọ́fíìsì wa kọ́ páàkì gbogbo owó èyí táwa rí nù ni. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ọlọ́run ó béèrè lọ́wọ́ kálukú wa, èé ṣe gan iṣẹ́ ọ̀kárí níjọ́ wọn àná wa ní kọ̀kàwé ni àìkàwé ni òjò oríṣẹ́ lónìí kọ́ ọkà tán gan kò ríṣẹ́ ní kálukú náà. Wọ́n ní ìyá ọ̀jẹ̀yàn olóhùn gbọ́n, wọ́n ní ẹbí léèrè pé ta ni tíṣà rẹ̀, ìyá ọ̀jẹ̀yàn ọwọ́ alóhùn gbọ́n, ẹ̀ kọ́kọ́ bí ni ta ni tíṣà rẹ̀ rí. Kálukú náà wàá gbọ́n nísìn, ọmọ ń kàwé tán máa lọ kọ́ṣẹ́, yọmọ yìí ń yọmọ fi pawọ́ dànù, Ọlọ́run bá ní ó ríṣẹ́. Gbogbo àwọn jàǹkàn jàǹkàn, gbogbo àwọn ọmọ tí wọ́n ti ríṣẹ́, àwọn ọmọ tálíkà Ọlọ́run níbẹ̀ ńlẹ̀ bámú yìí tí ò ṣiṣẹ́ yìí. Bí ẹ bá ti bọ́lọ́run jẹ́ ọ́ dáa fún bàbá wa fi olú kírú wọn mọ̀ ń dá sí iṣẹ́ lẹ̀ téèyàn kún bẹ̀ bámú báyìí. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún kámú ọ̀yà, wọ́n dá lé iṣẹ́ lẹ̀ okun bámú. Ọlọ́run jẹ́ ọ́ dáa fáwọn kọ̀ọ̀kan tí wọ́n ń dá iṣẹ́ pure water, ẹni tí ń wakọ̀ wọn, ẹni tí ń lẹ láìlọ́ọ̀nù, ẹni tí ń rọ̀ sí ẹ iléeṣẹ́ mélòó la wá ní. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìjírá yẹ kí wọ́n ṣe dáadáa, káwọn ìjọba wa ó ṣe ìjírá. Àfi kẹ́ ẹ wá ta tẹ́ǹtì lọ rẹ́rẹ́rẹ́rẹ́, kí ni wọ́n ń ṣe? Wọ́n sì tún kí ta ló yẹ ká tẹ̀síwájú ní 2027. Tá ń sọ fún yín pé ẹ dọ̀la, ta ló sọ fún yín pé ẹ dọ̀la tẹ́ ń sáré 2027? Ẹ̀ ń jẹ̀ kan lọ́wọ́ ẹ̀ jẹ́ tán, ẹ̀ tún wọ́ mi ìmọ̀ra, ẹ wá dọ̀ ọ̀bọ ọ̀bọ ní í ṣe báwọn. Ó kó sẹ́kẹ̀ẹ́, ó kó síná, ó tún kó sọ́wọ́, kì í jẹ̀ kan tẹ́yìn tó ń kó mi ọ̀bọ nu. Ẹ wo iye tẹ́nì kọ̀ọ̀kan yín nínú àkáǹtì yín ni, ẹ wo iye tí ń bẹnu owó ni, ẹ wo iye tí ń bẹnu yàrá tẹ̀ ń sùn ni. Ẹ ṣe ìjírá lọ bí kẹ́ ẹ ṣàánú bẹ́ẹ̀ ti wò ó lówó tó, ẹ ṣàgbákan lára àwọn ẹbí yín wájú Ọlọ́run jọ́ kìámà, jẹ́ tọ́jú wọn, jẹ́ tẹ́yìn jẹ́ làwọn ẹbí yín jẹ, jẹ́ bẹ́yìn tí ń gbádùn fẹ̀yìn làwọn ẹbí yín ń gbádùn, bẹ́ẹ̀ ni okùn kan náà lẹ sì tọ̀ wáyé. Ọlọ́run sì ní ẹ tẹ́bí ṣe. Ẹ ṣe ìjírá lọ bí kẹ́ ẹ táwọn ẹbí yín ṣe, ẹ ṣàánú àwọn ẹbí yín. Gbogbo yòówù tẹ̀ ń réèkì jọ ní tẹ́jọ́ ń kó wá fún yín ní tọ́bọ̀ ń kó wá fún yín ní tí wọ́n ń pọ̀ kalẹ̀ fún yín ní, ẹ máa wọ Ọlọ́run, ẹ da gbogbo ẹ lẹ̀ náà ní kò sí kan tẹ́ ẹ mú lọ. Fatuwatuna al-yawmi tadullu ala al-hijra. Fatuwa wa lónìí ọmọ wa dá lórí hijira. Hijira ń là ń wíwùn. Àwa àfa náà ẹjá wa náà ṣe hijira o. Bá a ti ń wí fún wọn tí ká san ọrùn wọ́n máa nàró tá a máa fa áyà tí wọ́n máa dùn tí gbogbo wọn máa ṣe tẹ̀ẹ̀n. Bẹ́ẹ̀ bá lọ wo sí ọwọ́ àfa mi kò lè rí àlùjánnà. Àfa mi dá ń ta kò dánú ilé. Àfa mi yá yìí ń ta lọ́dọ̀ ìyàwó rẹ̀, ìyàwó kẹ̀ ẹ̀ bá sàwọn ọmọ tí mo bí. Bàbá yìí pé mo bí wọn tó bí mẹ́sàn-án ni, bàbá yìí pé bí mẹ́ta mo bí àbí mẹ́rin ni, ń fi wọ́n lẹ̀, ó kó wọn lọ́rọ̀ lọ́wọ́. Àmọ́ ọmọ ní bíi mẹ́wàá yìí, ọ̀nà wo ni wọ́n á kó wọn sí? Bó ni fi wọ́n lẹ̀ sí? Wọ́n máa fi rírun náà ni. Ọkọ òun wo àbá wọlé ń ròyìn ìyàwó ẹlòmíín tí ń wínú bọ́ ọ̀dà lọ́dọ̀ ìyàwó, ọ̀dà lọ́dọ̀ àwọn ọmọ. Ìwọ wọn gé máìkì lé lọ́wọ́ lọ́n sọ̀rọ̀ ìjírá yìí, gbogbo ìyàwó ìyàwó lọ gbà tán. Ìwọ náà ṣe ìjírá, bẹ̀rù Ọlọ́run, bó ti ń kíbò sí ẹ bẹ̀rù Ọlọ́run fáyé, ìwọ náà bẹ̀rù Ọlọ́run.
إذا أنت لا ترجى لدفع ملمة ولم يكن للمعروف عندك ممتع.
Ó sínú ẹni tó ṣe pé bá a bá dáná òun lè bá wa tán. Ó sínú ẹni tó ṣe pé ṣé oore kínní làwa ẹja lọ́dọ̀ àwọn Alájì kínní ká sì débẹ̀ kan pé ìyẹn ò ti yanjú. Mínísítà kínní ẹ dákun, àwọn àdúgbò wa wọ́n ń fẹ́ sólà, gbogbo àdúgbò dúdú lálẹ́ ni, ẹ dákun, ń bọ̀ wá yọjú sí yẹn mọ́kẹ́ mo pè yín lórí fóònù kí wọ́n sì kórè lóòótọ́ pé Ọlọ́run jọ da fáwọn Alájì.
Ó sínú ẹni tá a lè fi wóore.
Wala anta dhu ja'i yu'ashu bijaihi.
Ó sínú ẹni ó yí níyì abẹ́ni ọ̀gá kan ládùúgbò tó ṣe pé gbogbo ọmọ sẹ̀mí pẹ̀lú iyì rẹ tó ní, àmọ́ sẹ̀mí pẹ̀lú gíga rẹ tó ní, tààtù máa rọ àdúrà lọ pé ah ọlọ́njọ́ da fún mínísítà kínní, ah ọlọ́njọ́ da fún ọ̀nàrẹ́bù kínní. Wọ́n ń ṣàdúrà fáwọn kan, ẹ wọ́n ń ṣàdúrà fáwọn kan. Ẹ wọ́rú dáńyíyà ni ọlọ́run lọ́mọ yẹn ti ń ṣàdúrà fún, ọlọ́run lọ́mọ yẹn ni ó sunkún lọ bẹ̀ tó ràn lọ́wọ́. Èmi tí ń bá yín sọ̀rọ̀ nísìn, èmi dáhìí àwọn bí mo rí ń ọ̀dá mọ̀. Mo dúró tí ọlọ́run mi tí ọba jẹ́ tèmi ọlọ́run ó mú wa. Àmọ́ àwọn èèyàn ń ròyìn irú àwọn wọn ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ròyìn, mélòó la máa kà? Ẹ sáré kọ́ yẹ wá, ẹ sáré kọ́ dáa fún wa, ẹ sáré tó lè kọ́ dẹ̀, ẹ sáré epo ní ohun tó ń gbé ló tún gbósùn kárù yìí nísìn. Ẹ rí kan ṣe ń bẹ̀, ẹ máa lọ wá sí ìjìrá, ẹ máa fún wa lọ́lùdé ìjìrá yìí náà tó ń gbọ́lùdé. Kí ni ń gbọ́lùdé lára yín ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórí wa gan? Ibrahim Traore nù, ẹ lọ wò lú ẹ, ẹ lọ wo tí ń dá lára. Lẹ́nu ojú òní Ibrahim Traore débẹ̀ náà, ẹ lọ Burkina Faso. Ẹ ti ẹ̀yìn àwọn kan lọ gbé, ẹ lọ wò wọ́n ń kíbò sí ọkùnrin yìí lóòótọ́. Ẹ lọ wo tó ti bẹ̀rẹ̀ ń lu ẹ̀. Bá a ti wà náà la wà ní àfikẹ́jọ bọ́nú omi kó gbówó mi, àfikọ́bọ̀ tọwọ́ bọ̀ mú gbóná kó gbésù. Gbóntàwá ní lọ́dọ̀ tiwa ní inú ni nítorí aràn àárán wọ́n wọlé gbé kálukú gbogbo àwọn lọ́balọ́ba gbèríko ọ̀dọ̀ wa níyìn wọ́n wá ń sùn Ìlọrin. Kálukú gbọ́n ẹ bá sunú ààfin wọ́n ra gabu wọn lóru ni. Ẹ rí síkírọ́rìtì wọn á ní ṣe ẹ rí jíra ṣe lọ bẹ̀, ẹ máa gbé a máa sọ̀tàn ìjíra. Ebi ìjíra yìí náà ànábì kú òǹbì kan gbà tí ń rí ìnira ni Ọlọ́run ní kú òǹbẹ̀ máa lọ bí ó ti rí dẹ́kun. Ẹ̀yin náà ẹ jẹ́ kú òǹbì ìnira ìjọba Nàìjíríà, ẹ jẹ́ kú òǹbì ìnira, ẹ jẹ́ abọ́ bí ìdẹ̀kùn, ẹ ṣe ìjíra lọ bẹ̀ ń. Gbogbo yín lẹ nífìlà tẹ́ ẹ dé ń jẹ́ ìjíra nísìn. Ẹ sì lágbára tẹ ẹ wọ̀ tí wọ́n máa gbé you are welcome your excellency, excellency ibo tó nígbà tí ó tán, tó nígbà tí ẹ máa bọ̀ tí wọ́n ní sọ pé welcome yìí sì lẹ́ ń sì máa ẹ di fọ́mà, ẹ tiẹ̀ ti di fọ́mà látòní ti sọ̀rọ̀ yìí lọ.
Wala anta dhu ja'i yu'ashu bijaihi.
Gbogbo gíga tó ọ̀gá ẹnìkan ọ̀gá lára rẹ, gbogbo bó ti jẹ́ náà ládùúgbò yín ẹnìkan ò ríṣẹ́ lára rẹ, ọ̀fẹ́ nìkan kan ṣiṣẹ́, civil defence ń bẹ́mẹ̀ ọ̀rẹ́ nìkan fi bọ́ bẹ̀, yellow fever ń bẹ́mẹ̀ àti green fever ọ̀rẹ́ nìkan fi bọ́ bẹ̀, ọlọ́pàá ń bẹ́ńlẹ̀ ọ̀rẹ́ nìkan mú lọ ọbẹ̀ bó ti ga ládùúgbò yín ọ̀hún náà tó àfi fáàrí ilé lọ́wọ́ akọ wọ́n máa ń pèlè tiẹ̀ lọ́ọ́ da ju gbogbo àdúgbò wa yóò padà dahoro ni.
Wala anta dhu ja'i yu'ashu bijaihi.
Erílẹ̀-èdè lélẹ́yìí wọn ni wọ́n sì bọn ta ìbọn bẹ́ẹ̀ nìkan. Ẹ lọ́ọ́ lú èbó wọn èyí sì bọn ta, wọn èyí sì bọn yìn. Ọlọ́run ìrọ̀lẹ́ èrò tiẹ̀ wá kó wa sí i. Ọlọ́run mọ́sà sa àwọn eléyìí wa tó kó wa lé lọ́wọ́ yìí. Ọlọ́run dákun mọ́ dákun àwọn míì à ń ṣàdúrà wọn ni kó sí wọn nù ní tí wọ́n wí nù kí ìwọ Ọlọ́run ṣamọ̀nà wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ó dàbí ọ̀lẹ. Ẹ ṣe ìjírá lọ ọbẹ̀ wọn ni ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ìwà nù wọn. Ẹ ṣe ìjírá ni. President náà lọ Ibrahim Traore ẹ pè ń tẹnumọ́kùnrin ọwọ́ ayídì ẹni tó fẹ́ tẹ́ tí wọ́n fẹ́ tẹ́ ìtẹ́ tiẹ̀ sílẹ̀gbẹ́ tó ń wá sún sẹ́yìn pé ẹ president ó sì fà á, wọ́n jọ fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́ ni a wà á sún fẹ́yìn bí eégún ń pàlìkà, ẹ̀yin nìkan wà á dúró láàrin gẹ́gẹ́ gọ́fúnà ni wọ́n gbọ́dọ̀ súnmọ́ kẹ́nìkan ni wọ́n gbọ́dọ̀ súnmọ́ ebi àwọn náà láti gbé yín gbẹ̀ bá kú àwa tá a gbọ́dọ̀ súnmọ́ yín náà wọ́n máa gbé yín rán yín. Ẹ ní rí president kan torí pé kí lélẹ́yìn ṣe ní APC ni, ẹ ní rí ọ̀gá APC kọ́ agbẹ́sàárè, kí eléyìí ṣe PDP ni, ẹ ní lélẹ́rìí PDP kọ́ agbẹ́sàárè. Àwọn mẹ̀kúnnù Ọlọ́run yìí náà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àwọn náà lẹ́sìn fara nìyí. Ẹ ṣe yí jíra bí wọ́n ti ń ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe fún yín, tẹ̀yìn ò ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe fún wọn ni Ọlọ́run wọn jẹ yín yàrá ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Wala anta yawmal ba'thi linnasi yashfa'u.
Ó sì sínú àti kọrin ni.
Wala anta yawmal ba'thi linnasi
yashfa. Ó tún wá ládùúgbò yín ni ó tún sínú èèyàn, nínú ìlú yín ni ó tún sínú èèyàn tó ṣe pé abadijá kìí àmọ́ Ọlọ́run pé ìwọ náà tiẹ̀ sì pé àwọn èèyàn ó sínú wọn. A lè jẹ gbèsè ká pé ẹ̀sọ́ rọ̀ lájì yọba wa san, Kó wọn wá pé èló ní gbogbo owó ọ̀hún, 300 and kìíní kan, ẹgbàá 1 million nù, ẹ kó yòókù síbi tẹ́ ẹ bá kó sí. Bí irú nǹkan báyìí bá dé, ẹ tún fi san. Ó sínú èèyàn bẹ́ẹ̀, òbítíbitì owó sì ń bẹ lọ́wọ́ rẹ tó kó sílé. Ìwé èkó òǹbí oyè, èkó òǹbí tá a fi ọ́ jẹ, èkó òǹbí tá a dìbò sí, òyìn tó ń fa ọmọ rẹ bọ̀ kọ́ ọmọ rẹ ní yóò tún máa ṣe lọ. Ẹ tiẹ̀ wá sọ, ẹ tiẹ̀ láàyè ìjọba Nàìjíríà wọ Ọlọ́run, irú ìlú wo ni Ọlọ́run? Ẹ wá sọ oyè Nàìjíríà, oyè pé lágbájá la fi síbẹ̀, lágbájá nìkún ó dìbò fún, lágbájá lọ wọlé, lágbájá ni ìlú ń fẹ́. Ẹ sì wá sọdọ̀ oyè ilé yín, oyè ìran yín, oyè ìdílé yín. Ẹ fẹ́ bẹ̀rù Ọlọ́run ni. Èèlò tiẹ̀ tán, ẹ tó ń fọ ọmọ bọ̀. Ẹ rántí Ọlọ́run ni, ẹ sì rántí ikú. Bẹ́yìn bá máa tó báwọn, ẹ rántí Ọlọ́run tọmọ nǹkan yí padà láàrin ká tó ṣẹ́jú ká tó yà. Kí ló wí?
Wala anta dhu ja'in yu'ashu bija'ihi.
Ẹ wo bá a ti ń kọrin níbọ̀, ìzá antala turu ìjà lè dá fún múlẹ̀mọ́tìn. Ẹ wo nǹkan.
Idha anta la turja lidaf'i mulimmatin.
Nǹkan kan ò lè kàn wá ká pè ọkọ ọba wa rí yanjú ẹ. Ṣe é jíra lọ ọbẹ̀ lọ́wọ́ kan ká pè ọba èkó sì máa bọ̀. Ṣe é jíra lọ ọbẹ̀ kó lè pàdé Ọlọ́run dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ di nǹkan mú, gbogbo ẹ̀yin tẹ́ dipò mú, gbogbo ẹ̀yin tẹ́ ń pàṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòfin, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ má fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ yín. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo tí ń bẹ lákàntì tí yín, èèyàn ò tó bẹ̀ kọ́ wá yẹ̀wò kọ́ sọ pé ńgbà náà ń bolẹ̀ ti rówó yìí. Àmọ́ gbogbo àwọn àyò ń yá, aláta, elépo, ẹlẹ́ran, ẹlẹ́ja, òun warehouse, oní nǹkan kan, gbogbo àkáǹtì wọn lẹ̀ ń lọ kojú bọ̀. Ẹ ti fáwọn kan dáta, wọ́n máa wá dààmú àwọn ẹni ẹlẹ́ni. Ẹ sàn yé báyìí. Èló lẹ̀ yín fún lára òwò tí ń ṣe, èló lẹ̀ fún, èló lowó ìjọba tó yá abẹ́wọnú àkáǹtì wọn, ẹ bá òbítíbitì owó gọ́fìmẹ̀ntì tí wọ́n jí kò ní. Àwọn tọ́bọ̀ kò lọ fún ṣe ẹ̀wà àkáǹtì wọn, àwọn tẹ́jọ́ owó ọlọ fún ṣe ẹ̀wà àkáǹtì wọn, ó dijọ́ alikiyama.
Idha anta la turja lidaf'i mulimmatin.
Ẹ ṣe ìjìrá lọ bí kẹ́ pàwàdà, ẹ ṣe ìjìrá lọ bí kẹ́ lu ọ́fíìsì tá a fún yín bó ti yẹ kẹ́ lò, ẹ ṣe ìjìrá lọ bí kẹ́ ṣòfin rẹ̀, ẹ ṣe ìjìrá lọ bí kẹ́ pàṣẹ rẹ̀, ẹ ṣe ìjìrá lọ bí kíní ara ọmọ ní ìlú mọ́, ẹ ṣe ìjìrá lọ bí kíyà ọmọ jẹ àwọn ọmọ inú ìlú mọ́, ẹ ṣe ìjìrá lọ bí ká máa lọ kẹ́rù ọmọ bà wá mọ́.
Idha anta la turja lidaf'i mulimmatin. Walam yakun lil ma'rufi indaka mutima.
La ilaha illa. Ẹ máa wọ nǹkan àròrè kan lára rẹ̀, àròrè kan omi lọ́gba títí ń bò mí ni ọ̀nà mi ń bẹ lọ́nà tó tí ó mọ àlàáfíà wá. Tẹ bá gbà báyìí láti mọ́dí, ẹ sì lọ já sí express tí ń lọ ní Ògbómọ̀ṣọ́, ń bẹ ń bẹ jagajaga bẹ́ẹ̀ yẹn gba bẹ̀ kọ́dà wọn ò ní lò bọ́n tí wọ́n yé gbọ́kọ̀ lọ́wọ́ olú ẹ̀. A sì wà nù ìlú bẹ́ẹ̀ náà ni gbogbo stéètì kọ̀ọ̀kan bó ti rí nu. Kálukú ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe ìjírà lọ bí ká máa sọ̀rọ̀ yín dáadáa. Ntí ò jẹ́ lè dárìn nu ọ, kéèyàn jẹ gómìnà ní kọ́mọ́ lè dárìn, kéèyàn jẹ chairman local government ní kọ́mọ́ lè dárìn lẹ́ẹ̀lẹ́ẹ̀ àwọn kí ló dé? Kéèyàn jẹ president ní kọ́mọ́ lè rìn láàrin ìlú, kéèyàn jẹ president kìíní kan vice president ní kọ́mọ́ lè rìn láàrin ìlú. Ẹ̀yin nìkan ẹ bọ́ọ̀tà ẹ rìn lọ́wọ́, ẹ tiẹ̀ ṣe ìjírà yìí hùn, ẹ̀yin nìkan ẹ bọ́ọ̀tà wọ bùbá kọ́wọ́ tòkòtòkò débìlà tí kò máa lọ. Wọ́n na omi, wọ́n kun singlet tí ọwọ́ délé ni, torí pé iṣẹ́ rẹ̀ ò sí lọ́wọ́ yín. Ẹ láàánú, ẹ ṣe ìjírà kẹ́ ẹ láàánú, ẹ ṣe ìjírà àwọn tí yà ń jẹ wá nǹkan fún wọn kíyà ọmọ jẹ wọn mọ́. Àforegún wọn máa sọ pé ẹ̀yin lẹ ṣe oore kárí mi. Ẹ ṣe ìjírà lọ bí kẹ́ ẹ ṣe dáadáa fáyé. Ẹ ṣe ìjírà. Anábì dààmú torí àwọn ọmọlẹ́yìn ni, Anábì rí fìtínà torí àwọn ọmọlẹ́yìn ni. Gbogbo fìtínà tá anábì rí torí àwa tá ń bọ̀ ni àwa sàábé rẹ̀ ni, àwa àlìhùmà rẹ̀ ni. Torí ẹ̀ ni ìjírà anábì lẹ̀ ń gbọ́n. Èmi ò ní tàkàtẹ́ mi ọ̀ sọ fún yín o, ẹ̀kọ́ ní stadium wọn sọ fún yín. Èyí náà ti ń sọ bọ̀ láti yẹjọ́ yìí, bàbá alájà àgbà sọ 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 wọn èkó láyé, bàbá alágége rahimahullah wọn sọ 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 wọn èkó láyé, àwọn míì tún gbà wọn ń sọ lọ dì sí i. Bàbá alágége tòní ń sọ, bàbá alájà àgbà tòní ń sọ, bàbá alágbàjì tòní ń sọ. Ẹ wo bí wọ́n ti ń sọ tó.
Ṣe é yí padà ni? Ẹ ṣe ìjìrá lọ bí kẹ́ ẹ ṣe wá sí fẹ́mi ara yín kẹ́ ẹ yí padà. Ara ni wá, ìyà ń jẹ wá, ebi ń pa wá, à ń rí fìtínà, à ń rí fòòró, à ń rí dààmú. Bẹ́ẹ̀ bá ṣe ìjìrá lọ bẹ̀ ká máa fi rí dẹ́kun tọ́rẹ́ yìí lólórí. Bẹ́ẹ̀ bá ṣe ìjìrá lọ bẹ̀ ká máa fi àfa ká sùn ká tiẹ̀ gbàgbé pa àtìlẹ̀kùn kí nǹkan kan má ṣe wá. Ha bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ee ó diwájú Ọlọ́run jọ́ àlùkìyàmà bọ́lọ́run ó ti tó òun lóye.
إذا أنت لا ترجى بدفع ملمة ولم يكن للمعروف عندك متمع.
Allahumma raham Muhammadan sallallahu alayhi wa sallam. Gbogbo etí tí ń gbẹ́tọ̀ Ashabul Janna ní Diamond 8.7 ẹ̀yin náà ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àfa ó ní Ọlọ́run o báwa kí Ànábì Muhammad.
Salla alayka Allahu ya hadinani ya Mustafa ya Safwata Rahmani.
Ẹ wo àfa.
Alhamdulillahi alladhi a'tani.
Ànábì rí dààmú, orí dààmú Ọlọ́run kọ́ kẹ́kọ̀ọ́ gẹ̀ àti gbogbo àwọn sàhábà.
Tayyib al-aridani.
Kí wọ́n pé kéèyàn jáde lóru máa lọ máa lọ, ó tún wá torí àmánà. La ilaha illallah. Ìwọ gbowó lówó tíráfù iná kọ́ lọ fi rẹran léyà, owó lówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tóun ní ẹ bá ń kó sọ́dọ̀. Ọ̀kọ́ rí Kánò, ọ̀kọ́ rí Gombe, ọ̀kọ́ rí Mẹ̀dúgùrí, ọ̀kọ́ rí Yobe, ọ̀lọ́kẹrin wálé owó olówó. Ànábì ò ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ọwọ́ ni wọ́n Àlì, ìwọ Àlì sùn lérí bẹ́ẹ̀dì mi, aṣọ mi náà ni ó sì fi bóra. La ilaha illallah. Tá a lè ṣe yíhun, tá a lè sì mọ̀ pé wọ́n ń wà. Ẹ wọ àwọn tọ́lọ́hún yẹn tí gbogbo ẹ̀yin tẹ́ bá dúró táwọn àfa ẹ jẹ́ ṣe dáadáa látara wọn. Ìwọ ọ̀dá yẹ̀yẹ́ àfa àti ẹ lẹ̀, ìwọ ọmọ kúrọ́ mọ́ àfa àti ẹ. Ntí ó ṣẹlẹ̀ láàrin ìwà àtàfà rẹ ọ̀sọ́pọ̀ ṣẹlẹ̀ ẹ́ ntá àfọ wí ọ̀sọ́pọ̀ wí. Ẹni tí ń wádùn àfa rẹ tó ṣe gbóhùn lásìkí àfa rẹ ọ̀jágbà ẹ la ilaha illallah. Ẹ wo Àlì. Bàbá ṣe pàwá ni a ní lo aṣọ ànẹ́bí àkọ́kọ́ máa bára wa sọ, má fàṣọ rẹ̀ bóra o, má fàṣọ rẹ̀ bóra o. Ẹ bá wọlé wọn rò kóhun ni o. Bọ́ọ̀ bá sì bóra sí ojú rẹ̀ lẹ̀ ní má yìí sọ mọ́ rí o. Inú Àlì kọ́kọ́ ń dùn náà pé alihamudulilayi aṣọ ànẹ́bí mo fi bóra.
Ya Rabbana
ọlọmọsá kí ànẹ́bí Muhammad
bil Mustafa al-Hadinani.
Ọlọmọ kí ànẹ́bí àti gbogbo àwọn ará ilé ẹ̀.
Dhunubi thumma aslih hisani.
Wasalli wasallim Ọlọ́run ìkẹ́ àti ìgẹ̀ báwa sẹ́fà ànẹ́bí wa Muhammad.
Àmín.
Walladhina ma'ahu minal muhajirina wal ansar. Àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú ànábì nínú àwọn al-muhajirun, àwọn tí wọ́n bá ṣe hijira, wal ansar, àwọn alárànṣe ẹ̀sìn nù ni, àwọn Mádínà nù ni. Ẹ̀rí nǹkan ẹ mọ̀ wá wo hum sabiquna al khayra, àwọn lẹ́ni ìṣáájú rẹ̀. Kama qala Allahu ta'ala fil Qur'anil karimi, gẹ́gẹ́ bọ́lá wọn bá ti ń sọ nínú al-Qur'anil karimi. Wa man yakhruj min baytihi muhajiran ila Allahi wa rasulihi. Gbogbo ẹni tó bá jáde nulẹ̀ rẹ̀ lẹ́ni tó ṣe hijira lọ́dọ̀ Ọlọ́run àti Ànábì wa Muhammad, thumma yudrikuhul mautu, bí wọ́n ti wá lọ ni èyí tó pàdé ikú, èyí tó pàdé nǹkan kan, wọ́n sá kú dé. Ọlọ́run mú kú wá pẹ̀lú wọ́n ti jáde pẹ̀lú àníyàn pé à ń tẹ̀lé lọ ni, a ní fòun nìkan lẹ̀, àwa náà máa lọ ni, n tí ń bá ṣe kó ṣe wá. Ìwọ lè sọ pé n tí ń bá ń ṣe ọ́, n tí ń bá ń ṣe àbá rẹ kó ṣe ọ́. Nísìnyí lọ́mọ pé kéwù mọ̀ lọ ké lọ́dọ̀ wọn, kéwù mọ̀ lọ ké lọ́dọ̀ wọn, báwọn náà ti lọ ké lọ́dọ̀ àfa wọn nu o, lọ́n ṣàánú wa, wọn lè kú torí ẹnìkan o. Àfa rẹ, àfa rẹ, ìwọ òkéwú tán, ó dípò tó dì mú, bí lè máàmù lọ jẹ ní, bí sí lè máàmù lọ jẹ ní, bí sẹ́kọ́n lè máàmù lọ jẹ ní, bí fọ́tì lè máàmù lọ jẹ ní, ìwọ lọmọ rú máàmù tó jẹ. Ọ ilé àfa àti ẹ sọjọ́ ọ lójúmọ́ torí pé o ti ń wé láwà ní kàndù, o ti di ìmáàmù. Ẹ ṣé ilé àfa rẹ jọ ọ lójúmọ́? Gbogbo ẹni tí ilé àfa rẹ ọba ìtìjọ lójú, gbogbo ẹni tó kọ́dà Tọ́ba rọ̀ ma afa ìwà sílámù ẹ̀ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa rahmatulahi wa barakatu. Afa ìwà sílámù, Ọlọ́run ní fi kankan sí yín.
Àmín, àmín.
Ọlá àyà àti bàbá tẹ tara wọn jáde. Bàbá wa tí wọ́n kù fún wa àti ìyá wa tí wọ́n kù fún wa, ẹ̀ ní ṣáájú wọn lọ. Ẹ̀mí wọn ó sì gùn, wọn ò sì ní ráre. Látara gúngùn ẹ̀mí wọn lágbára Ọlọ́run, ẹ̀ ní sáré pé òkun agbóná la gbé wọn lọ, wọ́n rí dààmú ni àti bẹ́ẹ̀ ní oṣù kejì ni, ẹ̀ ní ríwẹ̀ lára àwọn tó bí yín. Bàbá wa ìmáàmù, Ọlọ́run sì bá wa pẹ̀lú wọn. Bàbá wa gúnníyànnù ni bàbá wa Sheikh al-Imamu Hanbali, al-Imamu Gúnníyàn apá náà kásẹ̀gì ẹwà Islam. Afa bọ́lá wọn ti ṣe fún yín nù ni ọlá àkẹ́ Ọlọ́run ti ń sọ yìí.
Àmín.
Afa ẹwà Islam.
Adébi wàkàdí wàká ajiruhu alala. Àbí ọ̀kadì ni.
Ẹ̀ ń jí kìíní mi wò
Yìí wo ẹ̀ náà mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam. Ọlọ́mọsá àwọn ará ilé tí ń wò kó àwọn ọ̀gbọ́n wò yín.
Bẹ́ẹ̀ ni.
Àfa ẹsẹ̀ Wọ́n ti mọ̀ kó jò ní.
wọ́n ti mọ̀ kó jò ní. Bàbá wa tẹ́ tún wá ṣàdúrà fún wọn náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Àwa pàdé wọn tún wá gbé ẹni stadium.
Abájọ iná là ń wí, gbogbo ọdọọdún là ń lọ ìjírà. Ọdọọdún ni àwọn aláṣẹ ń lọ sí stadium. Ọdọọdún wọ́n gbọ́ wá sí ìjírà. Ọdọọdún ni wọ́n gbọ́ níta nẹ́bí ṣe.
Ǹjẹ́ alẹ́ ẹ̀kọ́ ẹ̀?
Sẹ́rí àfọ̀ sí ni. Ẹ lò ó.
Ẹ̀kọ́ sẹ́kọ̀ọ́ ẹ̀.
Ẹ lò ó.
Ànábì jìyà nítorí káwọ́ fi gbádùn ni.
Ẹ má sọ̀rọ̀ nso.
Àtọ̀ ànábì jìyà nítorí káwọ́ fi gbádùn. Àwọn sàhábà wọ́n pa wọ́n. Sùmáyà obìnrin ni. Wọ́n gún pa ni. Àkọ́kọ́ ẹ̀jẹ̀ tí wọ́n kọ ta sílẹ̀ lóbìnrin nínú Islam òun ni. Ojú ara wọn sì ti Nítorí Islam yìí náà ni.
nítorí Islam yìí náà.
Ó kọ wọn ní ọ̀parẹ́mọ́ yìí. Kí ló dé táwọn ò ní já ẹ àjọ lórí kìnnì kan ní sẹ́nitọ̀ ní gómìnà ní kìnnì kan ní, kí ló dé tẹ́bi ń pa àwa tá à ń bẹ lábẹ́ ní tẹ́yìn wá ń yó?
Tẹ́ ẹ wá ń sọ agbádá. Ta ní ìwọ ìkísà? Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ìwé ìkísà ni.
Ànábì ò du owó kankan. Àwọn sàhábà
ẹ wá ń kásọ̀ ọlọ́dún akílí náà. Ìyá wa ń jẹ àwa tẹ́ ń pàṣẹ lélẹ́rí. Ta ní ìwọ aṣọ tó ti dọ̀tí tí dùn ọmọ jẹ yìí
Àwọn kan láńpẹ́ làbádì wọ́n ń para wọn yìí nísìnyí, wọ́n ní tí wọ́n fi jà ní sáwà ní nǹkan jà.
Mo tún kún ọ sáwọn dà sí.
Ọlọ́mọdà.
Ẹ dákun, ẹ má dà sí.
Ẹ má dá wàhálà lẹ́ o.
Àfọlọ́ǹbẹ̀ yẹn ẹ má dà sí.
Ẹ má dá wàhálà kankan lẹ́ o.
Ẹ jọ̀ọ́ o.
Èyí tí ń bẹ lára tí wọ́n ń bẹ lẹ̀ ẹ yanjú ẹ̀.
Ẹ yanjú báńdí, ẹ yanjú ẹ̀ náà.
A kó bí ẹgbẹ́ yìí, a bọ̀ bí ẹgbẹ́ yìí.
Àkúkú mẹni tí ń kó bọ̀n fún wọn. Àmẹni tí wọ́n fi ń repo pẹtiró.
A kó bí ẹgbẹ́ yìí, a bọ̀ bí ẹgbẹ́ yìí.
Ibi wọ́n ti ń rí èké kò yé a o.
Èyí táwa mọ́nu.
Ẹ sì wà ń bẹ̀.
Wọ́n ń gbé yẹn dì sí náà ni.
Wọ́n jí wọn gbé nìsín ní gbogbo ọlọ́ba ọlọ́ba nísìn Ìlọrin wọ́n fi ń sùn. Hòtẹ́ẹ̀lì Ìlọrin kún ni.
Tọ́.
Àwọn ọba ìgbèríko.
Ọlọ́mọ kó ìpayà wá bá wa o.
Omi ìdí ọgbàgbé ilẹ̀kẹ̀.
Wọ́n kó.
Ńgbà wọ́n gbọ́ gidigidi. Wọ́n kọ́ kó wọn wá fà wọn lù ú lẹ̀.
Ẹnìkan ò ti bọ́ wọ́n ti wọn ẹnìkan ò ti bọ́ lẹ̀ mọ́.
Ẹ ṣe ìjírà lọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Èwo ni tànẹ́bì tẹ fẹ́ gbọ́? Kí ni tànẹ́bì wo lẹ fẹ́ gbọ́? Àní kí ni ìjírà kọ́ wa?
Tó bá ṣe pé òun náà ní ká sọ ẹ́ rí ń bẹ́ẹ̀.
Afẹ́ ìwà Ànábì rí nira.
Ẹ gbọ́dọ̀ má rí. Dáadáa.
Lè kó Mọ́ká, Ọlọ́run máa lọ.
Àwọn sàábé ńkọ́?
Ẹ̀yin náà ẹ kú òǹbí ìyà tí ń jẹ wáwọn ẹ bọ́ síbi ká máa lò dẹ̀kun. Afẹ́ ìwà Islam, èèyàn kéwú tán sẹ́, ó wá jẹ imam, sífì imam, àbọ̀jẹ mọ̀fásírù, àbọ̀jẹ ẹ̀pẹ̀rún, àbọ̀jẹ ẹ máa sọ̀rọ̀, ọ̀sàjòyè kan kọ̀ wá ilé àfáà rẹ̀ wá jọ lójúmọ́.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá jẹ́ kí bíríkìlà ẹnìkan lọ́kọ̀.
Makaniki ńkọ́?
Ẹnìkan lọ́kọ̀.
Gosimiti ńkọ́?
Ó fi àpọ́nlé fún wọn.
Wọ wàá pa àfa àti ẹlẹ́mọ ẹ wọ àwọn kan wá jáde pẹ̀lú ànábì ni wọ́n gún wọn lójú ara pa yìí.
Àwọn sàábé wọn ń kú lọ nítorí ànábì.
Nítorí ànábì Muhammad.
Tí ọba sí ọ kó sí àwọn.
Sẹ́rí bá fò ti dé yìí ntí ọba sí ọ kó sí wa wọ́n máa kéwú.
Fìdákà Rasulullah.
Bílẹ̀ àfa rẹ̀ ọba ti jọ ọ́ lójú gbogbo kò tọ́ wa ni ọmọ yẹyẹ yẹyẹ tẹ̀tẹ̀lẹ̀ ìka jíwó ká ṣe gbogbo ẹ sọ̀rọ̀ ó ní fìdákà.
Mo fi ẹ̀mí mi yá ti dẹ̀ ànábì.
Sallallahu
Ni Ali bá débi pé ń sùn lérí bẹ́ẹ̀dì.
Fìdákà.
Wọn ò kọ́ nǹkan kan àní káwọn ò kú kí wọ́n sá máa bẹ̀.
La ilaha illallah.
Èyí wọn sì kọ́ abẹ́rẹ́ kan ní tọ́lọ́hún ti gún wọn. Nígbà tó kan dúró ní ó ní mo fẹ́ràn rẹ Muhammad. Mo fẹ́ràn rẹ àmọ́ fẹ́ràn rẹ ju ẹ̀mí mi lọ. Ànábì ní kètò.
Mo fẹ́ràn rẹ ìwà ànábì àmọ́ mo fẹ́ràn rẹ jẹ̀mí mi lọ.
Mo fẹ́ràn rẹ ju àwọn òbí mi lọ. Ànábì ní kètò àfi kó fẹ́ràn mi ju ẹ̀mí rẹ lọ, ju àwọn òbí rẹ lọ, ju àwọn.
Akuna ahabba ilayhi
min walidin wa waladihi kọ́dà wan nas ajma'in. Má fẹ́ nìkan kan mọ́ àfi mi Muhammad.
Sallallahu alayhi.
Àyà wo ni yìí in kuntum tuhibbuna Allaha fattabi'uni.
Òjò yìí ṣe wá jẹ́ ẹpẹ́ ńlẹ́ báyìí.
Òjò ni.
Àmọ́ ìjọba ìjọba
Àmúròsùn ni.
Ọ̀rọ̀ ìjírá sì ní Ọlọ́run bá kẹ́ àbáwọ̀ sí àgbáyé tí ìjírá mi ò fi dé tọ́ba ẹ̀kọ́ òun náà lẹ́ni ká yé ọmọ sọ wọ́n sì máa rí nǹkan.
A máa sọ lọ, a sì máa rí nǹkan sọ ni.
Ansaru Islam nǹkan kan kọ́, Ansaru Madina náà ni.
Náà ni.
Ansaru Madina.
Náà ni tàlájí àgbà.
Àti pé Ànábì Muhammad náà ni Ansaru Islam. Kí ni wọ́n pè ní Ansaru Madina? Ansaru Islam náà ni.
Amúra kankan kan ẹ̀rí ìjírá sí
gbogbo àwọn kìíní èyẹ wa kéwú ọ̀fẹ́ kún gbogbo ilẹ̀ yìí lílò ní nǹkan. Àwọn sàábẹ̀ táwọn bá ti gbọ́ ọ̀yanu wọ́n sì dúró dúró pé àbùkù ní kan Muhammad.
Ẹ̀sìn kan Kábùkù ọmọ kàlẹ́ àfa rẹ̀.
Ànábì ò ní tẹ́. Ànábì ò ní tẹ́, nǹkan kan ò ní sí ọ máa lọ bẹ́ẹ̀ la gbogbo àwọn obìnrin tó ní. Ẹ wo Khadija, ó ti lọ lé ọkọ kan sí méjì bọ̀, ó dúró ní gbogbo owó máa ná nítorí ti Muhammad. Ànábì kò kówó jọ.
Ẹ̀rọ àfa yẹn ẹlẹ́ẹ̀rọ àfa yín, ẹ̀rí ìyàwó àfa yín ẹlẹ́ẹ̀rọ àfa yín, ẹ máa sọ̀rọ̀ sọ ìjírá là ń sọ.
Ìjírá ànábì Muhammad ìdààmú mú ànábì pé Ọlọ́run ó dàrin kan ní ìwọ náà ló sì rán mi sí Ọlọ́run. Ila man takilni ila ba'idin yatajahamni aw ila aduwwi malaktahu amri in lam akun bika ghadaban fala ubali. Ọlọ́run bí Ọlọ́run bá ti bínú sí mi, mi wẹ̀yìn mọ́ ìmọ̀ lọ náà ni.
Afáyọ̀ Islam.
Ọlọ́run pẹ̀lú yín. Nísìnyí àwa Àmì àwa fẹ́ jẹ gómìnà nísìnyí, a fẹ́ jẹ sẹ́nìtì, a fẹ́ jẹ ogun nǹkan nǹkan kankọ́ bẹ́ẹ̀ ti lálà sí tálíkà náà ni.
Ọlọ́run kẹ́ ànábì. Àlejò kó gbogbo owó lọ.
Owó tẹ́ ẹ rí tẹ́ ń kó ya gbogbo tẹ́kẹ̀ tí ń yọ bọ̀kúbọ̀kú ni àwa nǹkan wa ní àwa la ní.
Alọ́bọ̀ ti kó gbogbo owó tán. Ọ̀bọ.
Ẹ wo ọ̀bọ kankan ò kówó, èèyàn ní kó.
Àwọn náà wọ́n kó. Káyín kẹ́ni ejò wo ní lọ́wọ́ mi ẹ ń gbẹ́ngbẹ́ ń bọ̀lẹ̀ jò tí ẹ̀yin lẹ̀ ń jí i kó.
Ẹ ṣe dáadáa kẹ́ ẹ lè rábọ̀ dáadáa.
Àwa la fẹ́ràn yín jù o. Ẹ ṣe ìjìlá lọ́bẹ̀ la fi sọ.
Kẹ́ ẹ lè rábọ̀ dáadáa. Ẹ má jẹ́ àwọn ọmọ yín tẹ́ ẹ bí gangan ṣépè fẹ́yìn náà lọ́la.
Torí wọ́n sẹ́.
Ipe wàhálà tẹ́ ẹ kó bá wọn làwọn ràn yìí.
Torí yóò kàn wọ́n. Yóò kàn wọ́n kọ̀sọ́gbọ́n. Gbogbo tẹ́ ẹ jí kọ́ọ̀nì àtìrántí náà yóò lè ná tán o.
Ẹ ń tẹ́sí fi bẹ̀rù Ọlọ́run fi àwọn nǹkan kan àwọn ẹlẹ́sìn kan lẹ̀ tó ṣe pé ó yẹ ká máa gbọ́n torí ẹ̀. Kò sẹ́ni ẹ̀mí rẹ̀ balẹ̀.
Kò sí.
Ikú ní ìgbà tó bá wù ní ó wọlé.
Anytime.
O plan ni o, o plan ni o,
Anytime òun ò ní pílánì.
Bàbá wa Mukadam Saheed Akumaju. Bàbá dáadáa ikú kan dé náà ni.
Ọlọmọsá kẹ́ bàbá.
Kò sẹ́ni tí ó débẹ̀ tí ó ní ta lọ́rẹ̀.
Ó kù ìṣẹ́jú 5. Ó tọ́ ẹ jẹ́ á fi àyè béèrè lẹ̀. Insha Allah níbi mo bá kéwúdé yìí wà man yakhruju min baytihi muhajiran ila Allahi wa rasulihi. Ibi mo dé nù ni. Odijọ́ mẹ́jọ Ọlọ́run tún nípa wa. Àwa náà lẹ́ àtún gbọ́, ẹ̀yin náà lẹ́ tún gbọ́ wa, àwa náà láti tún máa sọ.
Lawla al-hijra, bí ìbá sọ la hijira, lakana al-Islam khabisa al-fikra. Islam ọba di abandon project.
Irú béèrè wo lẹ́ béèrè nípa ọ̀rọ̀ hijira ìlọ́wọ́ ẹni tó bá kọ́kọ́ pè wá wọlé náà?
Kó wọn pè wọlé wò.
Ẹni tẹ́ béèrè.
Ẹ lóòkọ́ sálámà ni.
Wa aleykum salaam wa rahmatulah. Ṣé ọ̀rọ̀ Nàìjíríà ń gbé wa nú lọ?
Adúpẹ́ o.
Ń gbé wa nú.
Adúpẹ́ o. Kí ló kọ yín? Kí ló kọ yín?
Kí ló kọ yín?
Wọ́n kí wa ni, wọ́n kí wa ni.
Ọlọ́run ó jọ dáa fún ọmọbìnrin yìí, ó kí wa ni.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ bá gbé wọlé, ó kù ìṣẹ́jú 4 péré.
Lọ́ọ́ mọ̀ nípa ẹ̀sìn rẹ̀, lọ́ọ́ mọ̀ nípa ìjírá.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Mami Mariam láti Àkàràmbì, àkú ìjìra wa yìí o. Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ẹ̀ láyé o.
Tọ́ mami ìyá wa, àǹfààní wo ni ìjìra fà fún Islam?
Alájà ti lọ. Ọlọ́run jẹ́ da fún yàmá, Ọlọ́run jẹ́ da fún yàmá Mariam. Afáyọ̀ Islam.
Naam.
Ọlọ́run wọ́n kí àná Muhammad. Kí ló wílẹ̀ kan?
Allahumma inna al-ajra ajru al-akhirah.
Ọ̀hẹ́n.
Allahumma inna al-ajra
ajru al-akhirah. Farhamil ansara wal muhajira.
Farhamil ansara wal muhajira.
Lọ́dọ̀ yíra bá dojú ẹ̀, Ànábì ní ẹ máa tọrọ fún wọn. Ọlọ́run ní mo ti parí, mo parí oore fún wọn. Wasabiquna al-awwaluna minal muhajirin wal ansar.
Àwa ń pèrún fín.
Kọ̀ọ̀rọ̀rùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Kọ̀ọ̀rọ̀rùn.
Tẹ́lẹ̀ mi ò rí makirifóònù kò ní pèrún.
Kò ní pè o.
Tọ́ba sì ti rí tá àwa dákú síbẹ̀.
Àbá.
Kò sí nǹkan kan. Àmọ́ ìjọ tí wọ́n bá múná wá bẹ́ẹ̀ bó ti pè pẹ̀lú kìnìún.
Tọ́ dákú ni bẹ́ẹ̀ náà ló pè tọ́ dákú bẹ́ẹ̀.
Tọ́fà tì yí pé Allah.
Òní ọjọ́ tòní sí ni àwọn àfáà sì gbìyànjú, ẹ gbìyànjú.
Allahu Akbar.
Ẹ̀yin náà lè máa pè fún Aláàzárù.
Bó ti pè é nù.
Ó ti pè ọ́ fa náà lónìí, wọ́n ní kò ó sàrò da púpọ̀. Ayatul Kursi 366 ó dà kéèyàn òkè lónìí.
Ó kù sẹ́jú méjì ẹ bá bẹ́ẹ̀ pè wọlé o.
Ọ̀sàdúà. Àwọn ẹni Ọlọ́run wọ́n gbìyànjú kalẹ̀. Wa hadha amun jadidun qad akbala as'aluka al-ismata fihi mina shaytan.
Wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín bolẹ̀ tí ń pè wá? Ah, ẹ̀rín lélẹ̀ tí ń pè wá yìí.
Ìjírata nàbì ṣe, ìjírata nàbì ṣe, ńgbà tó di mọ fẹ́ máa jáde lọ, ta ló tẹ̀lé ànábì kú òní Mákà lọ Mádínà? Abubakar. Ìgbà tí wọ́n wá ń lọ lójú ọ̀nà sáà méjèèjì náà wọ́n ń lọ, wọ́n fi dé Mádínà ni, àbí àwọn mélòó wọ́n padà jẹ́? Ẹ̀ẹ́tọ̀ sẹ́yìn wọ́n tó wá padà mẹ́nìkan lọ́wọ́ ànábì ọmọ náà Mádínà, wọ́n wá mú atọ́kùn lọ́wọ́ tí wọ́n sanwó fún, wọ́n wá mú lọ́wọ́, wọ́n padà já wọn mẹ́ta.
Ẹ lọ wo tíra ní dáadáa, wọ́n mọ̀
Wọ́n padà já wọn mẹ́ta tí wọ́n ń tọ́ wọn sọ́nà. Àmì ẹ̀sìn ìgbà.
Àmì ẹ̀ tí ẹ gbà báwọn náà, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ wa ní Diamond ẹ wá gba sẹ̀mó, ẹ wá gba sẹ̀mó kẹ́ ẹ ro jẹ fún ìjẹ́ra.
Ẹ máa Ya muhawwil al-ahwal.
Ọlọ́run, a fẹ́ fi kọ́ lónìí.
hawwil ahwalana ila Hawlika wa quwwatika.
Níjọ́ mẹ́jọ ẹ̀yin ará lé, ẹ tún pàdé wa.
Ìjírá yìí náà ni.
Ìjírá yìí náà fẹ́ sọ.
Ọ̀rọ̀ mbẹ́mbẹ́.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ìjírá yìí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ìjírá fáwọn àfa. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ìjírá fáráàlú. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ìjírá fúnjọba. Ìkí àtọ́là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́ bá búdúrà yín mi ò ní wá sí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba kí àfá mi, ọlọ́ba ń gẹ́, ọlọ́ba ń yááfi rẹ̀.
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wa salamuhu.
Ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamuhu. Salatu rabbi wa salamuhu. Ala abina alaji àgbà.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Alẹ́ ní kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Yé kéwú Ṣètánì ni kò ní tán wà mí. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.